Surprise birthday Shara Master. Listen, mommy, today is your 58th birthday, ma. Hey, this is a special golden jubilee for a special beautiful mama. Hey, Mrs. Temi Ayaba Sulaimon Morofolu. Mama, today is your 50th birthday. Oya, ijó ti yá. Ẹ̀kọ́ mọ́lẹ̀, are you ready? Ọmọ ọlọ́jọ́ ìbí, oya, ijó ti yá, eré ti yá, mọ́mì. Ẹ máa kó mọ́lẹ̀ lọ́jọ́ òní. Ah, and this surprise birthday shout is coming all the way from your husband. Hey, Mr. Sulaimon Morofolu. He asked me to celebrate you specially today, mommy. Are you ready? Oya, ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan, mommy. To the left, to the right. Oya, ah, ẹ máa jóná, ijó ti yá. Come on now. Ọmọ lọ́jọ́ ìbí. Today is your day, mommy. Mrs. Temi Morofolu, máa gbọ́ bí mo ṣe ń rí. Ṣé bí wọ́n lọmọ wọn ní ìlú tuntun Òṣòro, Ondo State? Wọ́n á gbọ́ bí mo ṣe ń wí, mama. Hey! Dublin lọmọ tí ń gbé pawó wálé. Mo ní Dublin Ireland nílùú Europe, Mrs. Temi. Fúnre tó lúwa ṣe láyé ẹ lọ́jọ́ òní. Màmá Mariam máa sọ pé, ah, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Mọ́mì, ẹ sọ pé Olúwa ẹ tóbi, mọ́mì ẹ tóbi o, ẹ sọ pé ẹ tóbi. Ó yá, ah, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Mrs. Temi sọ pé kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Gọ́wọ́nà ọmọ ọlọ́jọ́ ìbí, mọ́mí Mrs. Temi sọ pé Olúwa ẹ tóbi o, ẹ tóbi o, ah, ẹ tóbi. Ẹ máa náwó sókè, ẹ sọ pé Olúwa ẹ tóbi yapa, ẹ tóbi o bàbá, ẹ tóbi. Gọ́wọ́nà kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Fóore tẹ̀sí lọ́jọ́ ní kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Mama Samson, Mama Anna, Mama Latifat, Mama Basit, oya, Olúwa ẹ tóbi, bàbá ẹ tóbi o. Mọ́mì náà ẹ tóbi, oya, ẹ kò mọ́lẹ̀ náà mọ́mì. Olúwa ẹ tóbi, come on, ẹ tóbi o. Ọmọ lọ́jọ́ ìbí, today is your 50th, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Ọba tó mọ́jọ́ òní ṣojú rẹ̀ sọ pé tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Mọ́mì, óyá, ẹ máa sọ pé báyé ṣe ń fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Hey! Bàbá ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi. Ẹ máa sọ pé bàbá ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi. Báyé ṣe ń fẹ́, báyé ṣe ń fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Come on. Bàbá ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi. Mrs. Temi ọmọ lọ́jọ́ ìbí, ènìyàn ti Tóyìn Isa ní Dublin. Ó yá, ẹ máa sọ pé kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, bàbá tẹ́ fi dá mi sí o. Ọmọ ọlọ́jọ́ ìbí Mrs. Morofolu, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, ẹ̀kọ́ mọ́lẹ̀ sọ pé kì í ṣe agbára mi o, kì í ṣe títóbi mi, bàbá tẹ́ fi dá mi sí o. Ó yá, ẹ máa sọ pé ah, Ọlọ́run àgbáyé o, you are mighty. Aha! Come on now, Mrs. Temi Ayaba Sulaimon Morofolu, mọ́mí, ó yá, ẹ kó o mọ́lẹ́dà. Kẹ́ máa tún sọ pé Ọlọ́run àgbáláyé o, you are mighty. Ọba mímọ́ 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 mímọ́, you are mighty. Ọba tó jẹ́ kọjọ́ òní ṣojú yín mọ́mí, you are mighty. Mọ́mí sọ pé ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ búra. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ búra o. Mo ní Ọlọ́run àgbáyé o, you are mighty. Aha! Ẹ kò mọ́lẹ̀ mọ́mí Tèmi ọmọ lọ́jọ́ ìbí, óyá óyá, ẹ sọ pé ọba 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 títí ayé o, ọba. Mọ́mí náà ijó.
Ẹ̀dà ẹ kò mọ́lẹ̀, hey, ẹ kò mọ́lẹ̀ to the left, to the right. Oya, ọmọ ọlọ́jọ́ ìbí, go down, come on, mommy, go shorty, it's your birthday. Mrs. Temi, it's your birthday, it's your 50th, come on now. Mrs. Temi at 50, come on now, ijó ẹ̀dà ẹ kò mọ́lẹ̀ náà. Oya, oya, ẹ máa sọ pé ọba, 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 ọba títí ayé o, ọba. Aha. Come on now. Ọmọ lọ́jọ́ ìbí ẹ kò mọ́lẹ̀, ijó ti yá, ó yá, bẹ́lò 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 bẹ́lò. And see what the Lord will do. Mrs. Temi, bẹ́lò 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 bẹ́lò. Come on now. Ọmọ lọ́jọ́ ìbí Mrs. Temi, bẹ́lò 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 bẹ́lò. And see what the Lord will do. Mọ́mí, ó yá, kí lẹ wí? Bẹ́lò bẹ́lò. Come on now. Bẹ́lò bẹ́lò. And see what the Lord. Ó yá, ẹ máa sọ pé ah, ọ̀nà ọpẹ́ mi pọ̀ o, mi ò lè san tán. Aha! Ọpẹ́ lórí ọmọ, lórí ẹbí, lórí ará, lórí ọkọ. Hey! Mọ́mí, ẹ máa sọ pé ọ̀nà ọpẹ́ mi pọ̀ o, mi ò lè san tán. Come on now. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, òun ṣe wọn tí mo lè ṣe. Come on, hey. Ẹ sọ pé bàbá aláàánú mi o, ẹ má ṣe o bàbá. A dúpẹ́ lórí ọmọ lọ́jọ́ ìbí, hey, fóore t'Olúwa ṣe láyé ẹ mọ́ mi. Ọ̀pọ̀ màá ló fẹ́ rọ́jọ́ òní tó jẹ́ pé wọ́n ti jáde láyé. Bóyá mọ́mí, ẹ máa sọ pé yé, mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀ o, mo mọ ibi tí mo dé. Aha! God has lifted you higher, mọ́mí. Ẹ mọ ibi tí ẹ ti bẹ̀rẹ̀ o, ẹ mọ ibi tí ẹ dé. Mọ́mí, mo ní mo mọ ibi tí ó ti bẹ̀rẹ̀ sẹ́, mo mọ ibi tí mo dé. Bóyá sọ pé gbogbo ògo ló yẹ ọ́ bàbá, ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, ògo ló yẹ ọ́ o bàbá. Mọ́mí sọ pé mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀ o, mo mọ ibi tí mo dé. Ayaba mo rọ̀ ń fọ́lú, ìjó ti yá, eré ti yá, ẹ máa náwó sókè sọ pé mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀ o, mo mọ ibi tí mo dé. Mọ́mí, ẹ mọ ibi tí ẹ ti bẹ̀rẹ̀ sẹ́, mo mọ ibi tí mo dé. Ó yẹ sọ pé gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Come on. Ògo ló yẹ ọ́ o. Mọ́mí sọ pé ó yẹ, hey, ògo ló jí mi lóru àná. Come on. Hey. Ògo ló jí ẹ lọ́rọ̀ òní. Mrs. Temi Moronfolu. Ògo ló jí ẹ lóru àná òní. Come on. Ọmọlọ́jọ́ ìbí. Ògo ló jí ẹ lọ́rọ̀ òní. Ó yá mọ́mí, ògo tí ẹ 1 terabyte. Táwọn ọ̀tá ẹ ló MB. Come on. Ọmọ lọ́jọ́ ìbí 50th. Ògo tí ẹ 1 terabyte. Ó yá, táwọn ọ̀tá ẹ ló MB. Mọ́mí, ó yá, mo ní wò wọ́n, wọ́n lè lógo láyé. Ah. Báwo náà ṣe fi lógo lọ́rùn? Wò wọ́n, wọ́n lè lógo láyé sẹ́. Ah. Báwo náà ṣe fi lógo lọ́rùn? Ó yá, ẹ máa sọ pé onídúró mi ẹ ṣeun o. One time, ó rẹ̀ gidigidi, ó rẹ̀ gidigidi, ó rẹ̀ gidigidi, ó rẹ̀ gidigidi, ìwọ́jọ́ mọ́mí náà kọ́mọ̀rà. Ó yá, ẹ máa sọ pé onídúró mi ẹ ṣeun o. Hey! Onídúró mi ẹ ṣeun o. Ó yá, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣe eégún mọ́ mi. Onídúró mi ẹ ṣeun o. Màmá Mariam sọ pé onídúró mi ẹ ṣeun o. Màmá Samson, onídúró mi ẹ ṣeun o. Màmá Anna sọ pé onídúró mi ẹ ṣeun o. Màmá Latifat, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Ẹ sọ pé bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Come on. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣe. Hey. Onídúró mi ẹ ṣe. Ó yá, sọ pé bàbá fa yémi dábìrà o. Bàbá fa yémi dábìrà o.
Gbẹ́sẹ̀, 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 gbẹ́sẹ̀ ọ̀rọ̀. Sọ pé Èdùmàrè ń fàyè mi dábìrà o. Bàbá ń fàyè mi dábìrà o. Lójú ọ̀tá mi, ó gbé mi lékè amúniṣe ni. Bàbá ń fàyè mi dábìrà o. Lójú ẹlẹ́gàn, ó wá sẹ́kún mi dẹ̀rín sẹ́ o. Bàbá ń fàyè mi dábìrà o. Mọ́mí má sọ pé Èdùmàrè ń fàyè mi dábìrà o. Bàbá ń fàyè mi dábìrà o. Mommy, we say happy birthday to you, Mama. Happy birthday to you. Ọmọ lọ́jọ́ ìbí Golden Jubilee, Mrs. Temi Ayaba Sulaimon Moronfolu. Mama, we say happy birthday to you, Mommy. Happy birthday to you. Ọ̀rẹ́, we say happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to Mrs. Temi, come on, we say may the good Lord bless you. Mommy, may the good Lord bless you. May the good Lord, may the good Lord, may the good Lord. Mommy, we say happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Mommy, come on now. Ó yẹ sọ pé Ọlọ́run tó tóbi. Aha. Ọlọ́run bá gbà ó yá. Ọlọ́run tó tóbi ní. Hey, Ọlọ́run ọmọ lọ́jọ́ ìbí. Mọ́mí, ẹ sọ pé ayé ò gbà. Mo fọ̀run ṣe gbé. Ó fọ̀run ṣe. Ọ̀run ò gbà rárá. Ọ̀run ò gbà. Ó fàyè gẹ́mọ́, ó fàyè ṣàpótí. Ó yá o, Ọlọ́run tó sọ pé Ọlọ́run, Ọlọ́run bá. Mọ́mí, ẹ sọ pé kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ, Olúwa ọba ògo. Hey! Ẹ máa sọ pé kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ, Olúwa ọba ògo. Lórí ọmọ, lórí ọkọ, Olúwa ọba ògo. Nínú ilé, níbi iṣẹ́, ọba ògo. Kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ, Olúwa ọba ògo. Lórí mi, lórí gbogbo Olúwa ọba ògo. Kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ, Olúwa.